Don't worry. I say, be happy. Pa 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 ra. Pa ra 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 ra.
Ẹ káàsán bí o.
Ẹ káàsán ma.
Ẹ káàsán. Mánéjà ńkọ́?
Ó wà lókè ma.
Mo ti pè wọ́n pé kó jẹ́ kí room mi wà available.
Oh, yeah, wọ́n sọ fún mi.
Okay. Oh.
Yeah, ẹ kí n bá yín.
Hello. Báwo ni? Má sọ fún mi pé o rà láti. Mo ti send owó yẹn sí ẹ ti pẹ́ náà. Like bíi 30 minutes ago. O ò check ẹ̀ tó fi ń pè mí. Ṣé wàá kọ́kọ́ confirm náà pé ah.
Gbà fún mọ́mí ẹ.
Excuse me?
Bá mọ́mí ẹ mú kí dání.
Who is your mother? Tani mama ẹ?
Ó máa stupid o.
Ah ah.
Ó máa gangan o.
What nonsense?
Ó ní home training ni. Jọ training wo náà fún yín kó tó gbà yín síbí báyìí? Oh, ẹ̀yin ni èmi receptionist ẹ máa ń sọ fún àwọn tó bá ti kó wá síbí báyìí pé ibi báyìí láti lágbájá ti kúrò, ibi ni bọ̀dà lágbájá wá, irú ara wọn ni wọ́n náà wà.
Ah, no, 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 ma.
I'm highly insulted. Ìwọ ló fà náà.
I'm sorry. I'm so sorry.
Ìwọ ló fà.
Baby, I'm sorry.
Àti mo ti bẹ gbé bag.
Ṣé lè ló máa dá lóhùn ni?
Nonsense.
Baby mi máa dá lóhùn, please.
Insolent bastard.
Oh, ó deserve it.
Unscrupulous element.
Baby, má bínú, ó gbà.
Non-entity.
Hey! Wetin Malam hide no go see for gate. 22, 55. Hey, hey.
Anyway, ṣe mo kí wọn náà ló fà ṣá.
Má bínú, ṣáà sí ní kó má bínú.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ó mọ̀ pé àwọn ọmọ yẹn ẹlẹ́jọ́ ìyà ni wọn, gbogbo tójú wọn tó àti tójú wọn ò tó náà máa ń tò.
Mo ti gbọ́ jàre. How are you?
Má bínú jà.
Pẹ̀lẹ́, mo miss ẹ gan.
Mi gan mi zẹ̀ pa.
Kisses. Ga.
Ẹgbẹ́ nu lipstick ẹ̀.
Ah, kò sí wàhálà. Mo fẹ́ sáré, freshen up.
Better.
What is it?
Má pẹ́ o.
Baby boo boo.
Àbí kí wọ́n á help ẹ ni?
Ah, má ṣe rẹ̀ má.
Mi lè wait o.
I'm coming, baby.
All right, darling.
I'll give it to you from left and center.
I know. Mo máa tún dé nsìn. Èmi àti ṣúgà mọ́mi mága mi lájọ jáde. Kí n kàn fún lọ́wọ́ méjì kí n sáré gba tọwọ́ ẹ̀. Trust me, tí má ti gbowó ọwọ́ ẹ̀ wọ́ náà ni màá kọ́kọ́ ṣe shopping fún.
Baby, are you ready?
Michael,
Are you ready? Yes.
read this. Ṣé èmi ni mága ẹ̀? Èmi ni mága tó ń gbowó lọ́wọ́ ẹ̀?
Calm down. Kí ni yẹn? Kí mo ṣe?
Ṣé èmi ni mága tó ń gbowó lọ́wọ́ ẹ̀ tó fi hàn kan fáwọn stupid idiots tó ń gbé kiri?
Ah! No, that message is not for you. Kò ṣe ìwọ kọ́ ló ní message yẹn.
I see.
Kò ṣe wọ. It's not you. It's not you. It's not you. Wa calm down. Wa calm down. Ah, ah. Ní sùúrù. Hey, my God. I'm sorry. Baby, má bínú. Baby. Ah. Baby, baby, sorry now. Bá mi bẹ̀ ẹ́.
Excuse me. Ẹ jọ́ nítorí Ọlọ́run tó bá bí ẹ dáa,
Mommy, sorry, madam.
ṣó o mú gbóyó?
Tí mo ń kọ́ sí má bínú, má bínú.
O tún fẹ́ fọwọ́ kàn mí? Ṣó o ṣí èrè ni?
No.
Jọ ṣí ẹ̀ láyé ló ṣe owó tí mò ń ná fún ẹ fún mi ni? Dá mi lóhùn.
Calm down.
Kẹ́mi calm down, kò ní dáa fún ẹ tó bá sọ ní kí n calm down. Tó bá wá bí ẹ dáa, tó bá bí ẹ re, tẹ̀lé mi lọ sínú mọ́tò tí bàbá lápò ẹ rà fún mi kó tó fẹ́ tẹ̀lé mi wọbẹ̀.
Mo ń kọ́ sí nuisance. Oh, they take it easy. Ah, which kind of thing be this one? I fuck up with this so. Ah! Tí mo ti rò pé màá jẹ iṣẹ́. Ah! Oh. Alpha, babe. Ẹ lọ mọ́ mi bàṣà.
A ní mo gbé wọn pọ̀ ni.
Bí ẹ̀rù ti dàrú tẹ́lẹ̀, mo mọ̀.
Aláyé, get out.
Ọ̀nà títì yẹn tẹ́lẹ̀. Mo sáré pé ẹni yẹn. Ah! Òórùn mi gbọ́dọ̀ waste o.
Abẹ́ ẹ̀ máa rí R&D. Àfi bí pé òun ló sanwó room. Sure.
Hello, Aunty Sherry.
Wọ́n tiẹ̀ mi ò mọ ẹlẹ́dàá tó gbé wá sí ayé. Ká ní pé ọmọ mi ẹ̀ nígbà tó wà nù oyún ẹ̀ ni, mo máa sọ fún mi pé kó lọ abort. Ní pé bí hòtẹ́ẹ̀lì ṣe wà yìí, nígbà tí èmi nìkan dá iṣẹ́, ìgbà tí mo clean gbogbo building kí ó tó ń pọ́ gbà síṣẹ́, kò sí ni. Ó kéré jù márùn-ún. Ó kéré jù yìí márùn-ún. But àgbà tí iṣẹ́ ti pa á pọ̀ báyìí, ló bukú ara ẹ̀ kó bá lọ kírun mi. Èmi àti ẹlẹ́dàá ẹ̀kọ́ báyìí, ah, ẹlẹ́dàá ẹ̀ slow. Ẹlẹ́dàá ẹ̀ ń rìn tì ń datọ́. Òpó tí ẹlẹ́dàá tí wàá ṣe tó wọ́ọ̀sì jù, ó bọ̀ mí sápò. Ẹlẹ́dàá ẹ̀ bọ̀ mí sápò. Káàdì ṣiṣẹ́ látàárọ̀, ká má rí eré àgbà. Power bad luck ni. Kó bad luck ni mo rí Ọjọ́ Saturday lọ bí ẹ. Nígbà àwọn ọmọ Sunday eléyìí. Àwọn ọmọ Sunday, ó mọ̀ tí wọ́n bá lọ sí patí kiri, jáde kiri lọ́jọ́ Saturday, lọ́jọ́ Sunday ó máa fi sùn ni. So àwọn ọmọ Saturday bóyá ẹlẹ́dàá ń sùn lẹ́gbẹ̀ẹ́ tèmi ni. Pẹ̀sẹ̀ àwọn mọ̀.
Òṣìbàtà tèmi ti lékè odò. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì tèmi ó máa re sí. Torí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Díà wá ń bì. Tó bá gbẹ́sẹ̀ kan sí, wàá bára ilé wọn. Mo ní kó wá síbí. Wojú mi dandan. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó nu bàtà yìí. Bẹ̀rẹ̀ kó nu bàtà yìí. No, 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 no. Ọwọ́ ẹ ni kò lò kó fi nu bàtà yìí. Use your hand. You can actually do better.
Ṣé ti tán? Ẹ ti sọ̀rọ̀ tán. Tó bá yá ń sìn tá a bá sọ̀rọ̀, wọ́n lára gbàlagbà fún. Àwọn tó gbà yín síṣẹ́ ń bìgbà gan, wọ́n kàn gbà yín pé kẹ́ bá lè rówó máa mú lọ́lé máa fi tọ́jú àwọn ọmọ ni. Bad luck tó tó yín bíbà yìí, ẹ ti gbọ́. Òun ló ń lọ yẹn tá lè rí mú. Ẹ ṣì ń bẹ̀ mí sìn kí n sanwó, kí n gbé yín sẹ́sẹ̀.
Pé ọba lóyún kí ó lè bá lọ kí mi.
Ẹ ṣì ń bẹ̀ yín gbé yín sẹ́sẹ̀ lọ́lé.
Hey boys, what is the bone of contention here?
Bàbá láyé,
Bàbá o.
Kí ló ń ṣẹlẹ̀ rí à?
Bàbá o.
bàbá kan afúnilóúnjẹ máa wọ̀ bẹ̀.
I try for you.
Ah, ó mọ̀ yàn.
Èèyàn tó fẹ́ràn lóúnjẹ gidi kan. Àwọn ilé ìjà kan. Ṣé ọmọ Nawali?
Tó ń kọrin yẹn.
Ẹni tó ra bẹ́ẹ̀sì fún lélẹ̀.
Ah, ọmọ ó mọ̀ mí tán.
Tí àgbẹ̀ bá fẹ́ ṣe anything, ó máa kọ́ pé ọmọ ẹ̀.
Bàbá o.
See finish.
Burúkú owó wà lọ́wọ́. Ọmọ ẹni tó pè Tẹ̀kọ́mà.
Tó ń kọrin yẹn.
Ẹni tó ra bọ́ọ̀sì fún lélẹ̀.
Táwọn bọ́ọ̀sì ẹ̀ máa ń gbé kiri yẹn.
Àwọn ilé.
Ò ní fẹsẹ̀ rìn lọ lélẹ̀.
Pé nítorí pé o mọ̀ mí, nítorí pé o mẹ́ńtọ́ lọ́n ṣoore fún.
Ìwọ ẹ máa jẹ́ lẹ́dàá ẹ̀.
Fara fara, ah!
Bàbá,
Ó ọmọ tálákà farabalẹ̀, ah, farabalẹ̀. Àní nítorí pé o mọ̀ mí, nítorí pé o mọ̀ mí, ṣé o máa mú nǹkan?
Bàbá, má mú nǹkan.
Oh, good, good, good. Ẹni tí ò bá mú nǹkan ráyé wá.
Bẹ́ẹ̀ ni o.
Anyway, màá ra ọtí fún ẹ. Ọtí ní ìbẹ̀rẹ̀ oríire.
Bá
Tí yóò bá ṣoríire, àfọ̀tí clean ẹ̀.
Ẹ ti mọ̀ tán.
Bó burúkú bá ṣẹlẹ̀ sẹ́dà, àfọ̀tí wá ẹ̀rẹ̀.
Alábọ̀ ti clean ẹ̀. Ṣe tán.
Máa ọtí ìgò kan fún ẹ. As a start, tó bá ti mú ẹ tán, máa fẹ́ ní 5,000.
Ẹ bàbá rẹ̀.
O ò lè fi kọ́lé má kì mí jù.
Bàbá.
Ó yá, ẹ tẹ̀lé mi. Ẹ tẹ̀lé mi.
Ah, bàbá, ẹ má bínú.
Bàbá, bàbá, bàbá.
Òfin iṣẹ́ wa ò fàyè gba pé ká lọ síbẹ̀ yẹn lọ máa mọtí. Bẹ́ẹ̀ ni, bóyá kẹ́ ọ́ kú wá bá ṣe máa rà fún wa níbàyìí, a máa wá bí tá a máa jókòó sí lẹ́gbẹ̀ẹ́ kan láti mu.
Bàbá, ẹ má wọ̀nyí. Èmi ọba ẹ máa ń ṣe, èmi ọlọ́mú kọ̀rọ̀.
One corner.
Kò sí wàhálà, ó yá, ẹ tẹ̀lé mi ká lọ. Máa fẹ́, máa dẹ̀ tún fún ẹ ní 5,000.
Ẹ̀yin mo fi jọ. 5,000.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Àbá ìyẹn ló wà important.
5,000.
Àbùdùkú tó tún máa mi síbì tọ̀.
5,000.
Nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí Ọlọ́run. Ara bíbí kàwọ́ lálálálálálá lò ní wọn. Àlè bàbá lè o. Ah, àbílò. Ah, àbílò ló gbà tiẹ̀. Ah, àlè wọn máa jayé. Ayọ̀ lẹ́mọ̀. Àwọn tó jayé lára wọ́n lè kó wá. Ah, àlẹ́ from January to December, ìjọba ní dáa fún kò ní dáa. Ah, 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 yóò tán mi ti bàjẹ́. Ọlọ́run gbọ́ mo ti yó. Ah.
One wheel. Àgbàlagbà ara yín. Ah, ọwọ́ kúdúrú kó bá yín. Ah, ẹ̀wà ayé yín. Ẹ̀yin tẹ́ mọ̀ ara yín. Òórùn ọtí lásán lẹ́gbọ́n jẹta tó fẹ́ báyé yín jẹ́. Òun lẹ̀ mọtí ọlọ́tí tán yìí. Owó tán fún wa lélẹ̀ kẹjẹ́ kí n kó dání, ẹ fẹ́ ṣe mánéjà, ẹ fẹ́ pín. Kọ́ má bàa fún mi ń bẹ̀ ni o. Ṣé wàá mọ̀ bóyá mo kówó báyìí? Mo ti sọ fún yín náà tẹ́lẹ̀, ẹsẹ̀ lè máa fi rìn lọ́lé. Tí management bá ṣe tán, wọ́n wá bí tó máa wọ́ yín sí. Ẹsẹ̀ yẹn lè fi máa rìn lọ́lé. Ọwọ́ kúkúrú kí you there. Èmi ti lọ́lé o. Ó dàárọ̀ o, bá kí wọn.
Engineer, engineer. Kí ló tó wá sùn báyìí? Engineer. Engineer, ẹ dìde náà. Ẹ dìde ká sáré ṣe nǹkan tá a fẹ́ ṣe. Engineer. Engineer, ẹ dìde náà. Kí ló máa ṣe yín? Ẹ wá mi tí kò jáde o. Gbogbo eré la máa ṣe lénìí. Oye, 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 ẹ ká sáré dìde, ẹ dìde. Engineer.
Engineer, oúnjẹ yín ti ready. Engineer, oúnjẹ yín ti ready. Engineer, engineer, oúnjẹ yín ti ready.
Kò sí nǹkan tó máa ṣe yín.
Come on, stop! Stop, door! Ah!
Ẹ gbára dúró ló ṣe yín. Ẹ gbogbo la kọ́ wà tẹ́lẹ̀.
Stop!
Kí ló ṣẹlẹ̀?
What? What?
Àǹtí, ṣe máa lẹ́ẹ̀mọ̀ pé ẹ̀kọ́ lu yàn ni? No, ṣe máa lẹ́ẹ̀mọ̀ pé ẹ̀kọ́ lu yàn?
Sorry, sorry, brother, sorry.
No na, kò funny now.
Yeah, open it.
Ṣe.
Are you okay? Open the door.
Ṣe, ṣe, ṣe.
Manager, kò pẹ́ tí máa yí mọ́ọ̀dì náà. Manager, ẹ sáré lọ bèrè lọ́wọ́ bàbá gate man yẹn wípé ta ló wọlé tàbí tó jáde láàrin 1 hour sísìn.
Ẹ jẹ́ kí n sáré lọ.
Irọ́ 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 irọ́. Manager, ẹ̀yin ẹ lọ.
Èmi.
Ẹ̀yin lè má lè bá wọn sọ̀rọ̀, ẹ̀yin ẹ lọ, ẹ lọ.
Okay.
Mi mọ kankan bó ti jọ èyí tó tiẹ̀ tí ń pọ̀, mo ti ń tọ̀ sára. Mo kó.
Hello. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Hello.
Dókún.
Sá olúwa mi.
Dókún.
Olúwa mi. Sá.
Ìgbà wo ni èèyàn ti ní àǹfààní àti wọnú ọgbà yìí àbí jáde last?
Lálẹ́ yìí. Àìrọ̀, kò sẹ́ni kankan tó wọlé, kò sẹ́ni tí ń jáde. Àfi ẹyọ ẹnìkan tó wá ṣe fàájì bí i. Ó sì jáde báyìí bí aago 10 kọjá ìṣẹ́jú 15 òun ló ti jáde tó ti lọ. Láti ìgbà náà kò sí pé ẹ̀ wọlé àbẹ́ ẹ̀ jáde.
10:15.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Kò dẹ̀ sẹ́nì kankan tí ó fò fẹ́ǹsì kọjá.
Láàrin yìí, níbi tí mo ti ń lọ nínú ọgbà tí mò ń lọ tí mò ń bọ̀ tí mò ń yípo gbogbo nínú ọgbà yìí, kò sóńtọ̀ tẹ́nì kankan bá tiẹ̀ gbìyànjú pé òun ò fò fẹ́ǹsì kọjá, ajá ní òjò pa.
Ok.
Olúwa mi, ṣé kò sí?
Ẹ ìwọ má ṣe yọnu. Nǹkan tẹ́mi kàn fẹ́ látọ̀dọ̀ ẹni wípé kò sáǹfààní fún ẹnìkankan láti wọlé àbí jáde lásìkò tá a wà yìí tí máa fi sọ fún ẹ pé ṣí gate. O ti gbọ́?
Ó ti dá olúwa mi.
Lọ́wọ́ kan fi ti pa.
Kò sẹ́ni tí ó jáde, kò sẹ́ni tí ó wọlé.
Ọmọkùnrin yẹn dà?
Èmi rèé, mú wà pẹ̀lú yín, ẹ má fọ̀. Ok, ẹ má fọ̀. Meanwhile, manager, tó ń dó lórúkọ mi. Ẹ get mi, ìṣe ọmọkùnrin tó ń dó lórúkọ mi.
Okay.
Alright, ẹ má bínú, mo kàn lọ gbá kọ̀ọ̀kan tàbí àfà. Kí ni gate man sọ?
Gatekeeper sọ wípé láti 10:15 ni àwọn èèyàn ti jáde last. Kò dẹ̀ sí anybody tó láǹfààní àti wọlé up till now. Mo pe àwọn ọlọ́pàá, wọ́n ní àwọn ò ní lè wà ní alẹ́ ìmọ̀ pé ó di àárọ̀ ọ̀la. The same thing àwọn general hospital náà tó yẹ kán wá gbókù.
Àmọ́ ó yẹ kẹ́ ẹ ní kámẹ́rà, ṣebí mo láwọn kámẹ́rà kọ̀ọ̀kan níta. Ẹ já lọ yẹ̀ wò náà, ó yẹ kán record kankan àfà.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fẹ́ mi, wọ́n ti parí installation wọn, wọ́n ṣe ń fit ẹ̀ ni.
Ọṣẹ lílé, ọṣẹ ni yóò.
Àmọ́ kí ló wá lè mẹ́mìí wọn lọ báyìí?
Ọ̀nà mẹ́ta ló pín sí. Nínú kó jẹ́ pé wọ́n pa wọn,
Okay.
ọ̀ káwọn fúnra wọn gan gbẹ̀mí ara wọn, ọ̀ kó jẹ́ pé
Ọ̀ kí ni? Kí tún ni?
láwọn gan ní àìsàn kan lára tẹ́lẹ̀. Kò yé.
Bro, ẹ má bínú, kí lẹ lè fi differentiate mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ sọ yẹn tá a máa fi mọ ètò ìṣẹ̀lẹ̀ gangan? I mean,
Pílò yẹn àtọtí tó wà lórí stool.
okay.
Ṣé ẹ mọ̀ pé ó possible pé kàn fi pílò yẹn gẹ̀ wọ́n lọ́rùn mọ́lẹ̀? Then ó dẹ̀ possible kó jẹ́ pé wọ́n poison ọtí yẹn. Ẹ̀yin náà ẹ wo bẹ́ẹ̀dì yẹn, ẹ rí bí bẹ́ẹ̀dì yẹn ṣe dàrú. Ó fi hàn mí pé wọ́n jáporó tán fi kú ni.
Ó kù èyí tẹ́ sọ pé bóyá àwọn náà para wọn, ẹ sọ yẹn.
Ọtí yẹn náà. Ṣé mọ̀ pé kò sẹ́ni táyé ò lè sùn? Ó possible kó já wọn gan náà poison ọtí yẹn tó gbé ìmú fúnra wọn.
Tá a bá dẹ̀ wo títí àìlera tí mo sọ yẹn, àwa kọ́ la máa confirm yẹn. Àwọn tó máa ń ṣe CID yẹn, ẹ mọ̀, àwọn tó máa ń check òkú tó ti kú, tó máa mọ̀ bóyá àwọn yẹn ló lè confirm.
Yeah.
Àwọn ò lè ṣe.
Okay.
Àmọ́ mo doubt. Ká lóòótọ́ ni nǹkan tí gate man yẹn sọ wípé ẹnìkankan wọ bíbá ẹ̀ mo lè jáde níbi wákàtí kan sísìn. Ẹ gbàgbé, ẹni tó pa máa yẹn ṣì wà níbí báyìí.
Lára ǹdí.
Ó ṣì wà lára.
Sorry, but what can we do? Kí la lè ṣe?
Ẹ kò síṣe, kò sáì ṣe. A máa pe gbogbo àwọn èèyàn tó wà ní hòtẹ́ẹ̀lì, a máa pe gbogbo èèyàn jáde.
Tí èkúté bá jí nǹkan, ṣó máa sọ pé òun lòún jí nǹkan ni? Òun jáde pé òun lòún jí nǹkan.
Àǹtí onílé àṣà àti ẹ̀kọ́kọ́ dẹ̀ pàkúté náà, àbí ìgbà tá a bá dẹ̀ pàkúté, báwo la ṣe máa méṣìṣì débi pa máa wá mú èkú tó jalè?
But I understand you. You're right. Ẹ wo ìwọ lọ bá gbogbo àwọn staff kó ní ká máa nìṣó nínú hall.
Confirm.
Èmi náà máa mọ bí mo ṣe máa lọ bá gbogbo àwọn lodgers wa tí máa kó wọn lọ sínú hall tá a máa bá ṣe máa ṣe kínní.
Okay, sir.
Now you can go.
Kí ló ló tẹ̀lé?
Ta làwọn?
Sẹ́yìn náà gbé sẹ́yìn.
Ta làwọn sẹ́ẹ̀?
Kí ló mú lójú? Kó sí lójú.
Èkó sì sáńdáre nílà kí là ń wí kí ni ń wí látà bá ń wí gbogbo ẹ̀tọ́ ọ̀bà gbọ́ ìwá lòsì kí n tu ọ gan kí ló ṣẹlẹ̀ tí mo bá tiẹ̀ wá bí ni àlẹ́ àlíkù alẹ́ bá náà ní ọ tèmi sàn bẹ́ẹ̀ ni tèmi sàn ebọ́kùnrin làjọ wa ìwà tóbi ẹgbẹ́ ẹ̀ lẹ́jọ́ ń ṣe gbalamba fi bọ̀. Tó ṣe gbọ́n ta eléyìí ibú wa ń tẹ̀lé ká wa ń tẹ̀lé mọ̀ wí afàfà àdìgbà náà kò tiẹ̀ mọ́lẹ̀. Sọ fún wa sọ wọ́n bóyá ló ń lé níbi táwa agolo ní ẹbí kágo tó ṣe fún lẹ́sìn rẹ̀ ó rò kó lè alẹ̀ mọ́ mi ni kí á lè yìí ayé ṣerú ẹ̀kẹ́.
Arákùnrin, kí ló ń ṣẹlẹ̀ bí gangan? Kí ni ń ṣẹlẹ̀ láàárín?
Wọ́n ní ẹgbẹ́ kọ́.
Àǹtí, kí ni ń ṣẹlẹ̀ gan? Kí ni?
Kí ló dé? Kí lẹ̀ ń dá mi láàmú fún? Ah ah, ẹni tó ń gbéyàwó bọ̀ wá lé wa fún kò kí ń garùn bàbá ẹ̀. Ah, ẹ fi mí lọ́rùn lẹ̀. Ah,
Ìyàwó nínú ọ̀rọ̀ yìí.
èmi ṣàmọ̀ pé ajé ọ̀rọ̀ yìí kò ní ṣí mọ́ èmi lórí.
Orí ẹ̀ yóò sì mọ́ wọ́n tó tí wọ́n ti ń ṣẹlẹ̀.
Manager, what is going on here? Ẹ wá disturb gbogbo àwọn èèyàn, ẹ jẹ́ ká sùn. Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
Ẹ bá wa bí wọn o.
Honourable, ẹ̀yin ẹ tiẹ̀ ṣì jókòó náà.
Kì í jókòó.
Yẹ́ ẹ jókòó, ogun kan máa níyànjú.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Yeah. Ohun tá a pè yín fún kò le, àwọn tá a bá tún wo onídàkejì ó le. Torí ìdí èyí, màá rọ̀ yín pé kẹ́ ẹ cooperate, kò yé yín, kẹ́ ẹ máa fọkàn bá lọ bẹ́ẹ̀ yẹn. Ṣé nǹkan tí mo sọ ti yé yín báyẹn? Ṣé ń já sí, ṣé ń tẹ̀lé mi? Torí ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ gbogbo yín o, ṣó yé yín?
Manager, what is all this? Ó jí mi lójú oorun, ó wá jẹ́ kí tout riffraff kó máa bá wa sọ̀rọ̀.
Àbí?
Vagabond.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo bẹ̀ gbogbo ẹ̀yin lodgers wa wípé kẹ́ ẹ take kíní easy. Ó ti yé yín, ẹ jẹ́ ká take it easy o. Lágbára Ọlọ́run, wọn ní stamp orúkọ tí ò kì í ṣe tiwa. Ìyẹn orúkọ burúkú wọn ní stamp ẹ̀ mọ́ wa o. Thank you, bẹ́ẹ̀ ṣe ṣàmìyàn. Etí wo la fi ń gbọ́? Àbí ẹnu wo la fi ń sọ wípé first day tí mo jẹ́ manager nínú hòtẹ́ẹ̀lì yẹn kú síbẹ̀?
Níjọ́ ọ̀nà.
Ní alẹ́ àná mọ́júmọ́ ìní tàwa yìí.
Tá ń pa.
Ẹ jọ Tádé, ṣé ẹni yẹn wá kọ note kalẹ̀ páwà táwa ń bí lápá?
Engineer Dúródọlá ni ẹni tó kú sí inú hòtẹ́ẹ̀lì yìí ní 11:45 p.m.
Honorable, àbí?
Mo mèsì tó yẹ kí n fún yín.
Go ahead.
Àmọ́ ẹ jẹ́ àfihàn rẹ̀.
Better.
Ṣẹ́rẹ́ ní tá à ń sọ̀rọ̀ ẹ̀, ẹni tá a ló kù yìí, nǹkan mẹ́ta ló lè ṣẹlẹ̀ tí kú ẹ̀ fi lè dé. Apá kìíní, bóyá ó gbẹ̀mí ààrẹ. Apá kejì, bóyá ó láìsàn kan lára. Bó ṣe rí kẹta nù, ìyẹn ni bàbá aṣọ bàǹkà tó sọ wípé ó dàbí ẹni pé wọ́n gbẹ̀mí ẹ̀ ni. Ṣé tá a bá wo títí wípé wọ́n pa yẹn, ká ní pé yẹn la fẹ́ tẹ̀lé. Dájúdájú ẹni tó pa ẹnjìníà tá à ń sọ ẹ̀, ó sì wà láàrin wa.
Ìwọ náà ni ó jẹ́nu gbé kí wọ́n lọ mọ̀ pé ẹni tó pa inú hòtẹ́ẹ̀lì ló wà.
Ẹ kò sí èèyàn kọ̀ọ̀kan tó jẹun ní àárẹ̀ àná. Ọ̀rọ̀ kúkú mọ̀ pé gbogbo àwọn tó wá lánàá wọ́n sọ pé àwọn ò fẹ́ jíjẹ, àwọn ò fẹ́ jíjẹ, ọkọ̀ mú kíní dúdú dúdú. Kò sí èèyàn tí mo fún oúnjẹ ní àárẹ̀ àná. Èèyàn kan ṣoṣo tó béèrè fún jíjẹ ní àárẹ̀ àná kí wọ́n lọ tẹ̀ sí oúnjẹ tí ó jẹ, kò sí ògùn rẹ̀, mi ò fi ògùn sí oúnjẹ náà rárá, ẹ̀ lọ wádìí.
Ah, now, kí ni guarantee pé àwọn gentle looking faces tó wà bí ló pa?
Excuse me, I came here to shag, that's all. And I even have a witness. Yeah.
Will you keep quiet?
Oh my God, oh my God, mo ti dárò, oh my God.
Well, ẹ jókòó sá. Honourable. Yes. Ìbéèrè tẹ́ béèrè dáa wípé báwo ni mo ṣe rò pé a lè rí ẹni yẹn láàrin àwa, àbí? Ìbéèrè yẹn dáa. Ṣé bí ẹ ṣe jókòó yìí, ìkànkọ́ yín bẹ́ẹ̀ ṣe wà yìí ni màá máa pè yín jáde lọ sórí stage yẹn. Màá dẹ̀ máa fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò lẹ́yọ kọ̀ọ̀kan. Agbára Ọlọ́run tí ò jẹ́ ẹnìkankan lẹ̀.
Who the hell are you? Who the hell are you? Tó fẹ́ máa béèrè béèrè lọ́wọ́ mi. Do you know who I am? Tí n bá sọ fún ẹ pé mi ò lọ́kọ́, kí ló fẹ́ ṣe? Tell me. I am the custodian of law, a constituted authority. I know the law. I work by the law. And we make the law, not you. Imagine.
Ẹ má fi nù wá mọ́ jẹ. Gbogbo wa lágbọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì náà. Ah, kí lè bá wa sọ? Èmi àti yín mọ̀ wípé ẹ̀yin ni first suspect lórí case. Ṣé ẹ pé mi ò mọ kókó tó ṣẹlẹ̀ ni?
Boss mi, ọ̀dẹ mi ti wá ń di ìsà òkété ẹ̀, kò wá kúbi tó máa gbà bí. Ẹ máa yọra yín lẹ́nu, máa mú balẹ̀. Ẹ ṣe, boss mi.
Ṣé tí wàá rí báyìí? Ṣé tí rí? Immediately tí engineer lọ, lẹ́ẹ̀dídé lẹ́tẹ̀lé lọ́nà. Ẹ wà ń bẹ̀ náà, tẹ lọ gbọ́ òkú engineer. Tẹ confirm òkú engineer. Ẹ tún wá bọ́sà ilé ẹ fẹ́ lọ receive call. Now tell me, tell me, ṣé ẹ fẹ́ sọ wípé ìkọlọ̀ pa engineer ni? Èèyàn burúkú ni. I need to live here.
If you move an inch over there, I'll blast you. Now get back to your seat. To your seat and sit your butt down. Now listen to me, everyone. Listen to me. You will all do as I say. Did you hear me? You will do as I say. Good. Now everyone on your seat.
My mommy, my mommy, oh.
Oh. Now listen up, everyone. Everyone, I am Moro Mumbo Nelson, an officer from the Crimes Investigation Department.
Mo ń wò náà pé ojú òun ojú èèyàn gidi ni.
Èmi ni ọ́físà tó wà ní ìdí case Engineer Badero. Mo ní àṣẹ láti ọ̀dọ̀ ìjọba láti tọpinpin ẹnikẹ́ni tí a bá rí wípé ó lẹ́bọ lẹ́rù.
A dẹ̀ ní àṣẹ láti mú onítọ̀hún tí a bá rí ẹ̀rí àrídájú. Ladies and gentlemen, right about now, I will be taking total control of the investigation, and the interrogation starts now. Manager, set me that stage. I need two chairs and a table across. Now.
Sir, I want to go and pee.
Will you shut your mouth? Now listen to me, everyone. First things first. Right where I'm standing, I need your phones submitted now. Now, come on! Double up!
I don't have a phone. No, me.
Ẹ jẹ́ ká lọ mú fóònù tèmi wá wà yín.
Hey, hey, hey. Ẹ má worry, ẹ má worry.
Mo fẹ́ lọ mú yàrá ni.
Ẹ dúró.
Lè jókòó, lè jókòó.
Get back. You're not with your phones, it's fine. Stand up, I'm talking to you. Where's your phone?
Mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti sọnù.
Ẹ gbọ́, kò ní phone. Ọ̀gá security.
Fóònù mi ti wà ń bẹ̀ o, mo ti fi síbẹ̀.
Ẹ mọ̀ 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 mọ̀. Òun kọ́, kò ní phone ni.
Sáwọn ìmọ̀ bọ́yá ní àbíyàn ní akíyan abíyàn léèrè ọ̀rọ̀ wọn ò tiẹ̀ dá lóyìn kankan. Ṣe ń jókòó sá.
All right then. Everyone, shall we?
My mommy, my mommy, oh. Mo ṣiṣẹ́ ṣe láyé mi.
Báwo ni ẹ ṣe jẹ́ síra yín? Ṣé ọkọ yín ni wọ́n? Bàbá yín?
Rárá.
Ẹ̀gbọ́n yín?
No.
Báwo lẹ ṣe wá jẹ́ síra yín?
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ ni wá.
Ọ̀rẹ́? Ẹ jọ̀ọ́ sà, ẹ máa tó bí ọmọ ọdún mélòó báyìí?
72 years péré.
72.
Péré. Ó lọ́kọ.
Oh.
Ilé ọkọ ló wà. Ó lọ́kọ.
Oh, ẹ lọ́kọ.
Mo lọ́kọ, friendship ni wà.
Wonderful. Wonderful. So ó yẹ kọ́kọ́ yín mọ whereabouts yín nìyẹn.
Ẹ jọ̀ọ́ dáàdì kìíní, ẹ dákun torí tọ́lọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín. Ayé ò ní sọ pé ẹsẹ̀ jèrè sẹ́yìn sí òní sẹ́yìn. Iṣẹ́ friendship ni àwa méjèèjì. Mo ṣe wà ìṣòro mo wà, ẹ jọ̀ọ́ ti torí tọ́lọ́run. Ẹ jẹ́ ká sí lóko o. Gbogbo ìwádìí pátá tẹ bá mọ̀ pé fẹ́ ṣe lórí ọ̀rọ̀ kú yìí, ìlọ́wọ́ kankan mi àwọn náà sì níbẹ̀. Jẹ́jẹ́ wa la wà nù yàrá o. Sáà mọ̀ nǹkan kan bẹ̀.
Àmọ́ ọgán pa.
Àwa kan wọ yàrá lábẹ́rẹ́ abẹ́rẹ́ eré ìje.
Àwa ń ṣeré tiwa nínú yàrá ni.
Ẹ fara yín balẹ̀. Ẹ̀yin àgbà náà lè máa ní ẹni tí ò bá jẹ gbì kò ní kú gbì. Nígbà tẹ́yin bá dẹ̀ ti mọ̀ pé yìí ò ṣe, àbí tọwọ́ yín dẹ̀ wà lókè funfun nẹ́nu. Kò sí wàhálà, kò sí wàhálà. Àmọ́ sà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín wípé kí lẹ mọ̀ nípa ikú tó pa engineer?
Mi mọ̀ nǹkan kan nípa ikú ẹnjìníà lẹ́yìn pé kí n rọra wà ní ojú ìta mi jẹ́jẹ́ lẹ́nu géètì, mo sì ń wà bẹ́ẹ̀ káwọn èèyàn wọlé káwọn èèyàn jáde. Èmi ẹnjìníà rí so yóò sì wá jẹ́ pé ikú náà wà kú tí ń rò kan ẹnjìníà. Ìmọ̀ rí, kò sí tó pè mí wọn pọ̀ rí láyé. Ìmọ̀ nǹkan kan pa kú ọjọ́ orí yín tó.
Gate tẹ wà yẹn, ta lẹni tó jáde kẹ́yìn bóyá níbi aago 11 sí ìgbà tí a fi wá pe gbogbo èèyàn jáde?
Lánàá ẹni tó wọlé kan yìí lálẹ́ àná, ọ̀gá, ẹnì kankan ò wọlé o, bẹ́ẹ̀ sì ni ẹnì kankan ò jáde torí èmi gan ò ríbi kankan, ẹnu sẹ́mi ni mo wà. Lẹ́yìn ẹnìkan tó ti jáde kúrò níbí bóyá 15 after 10 Lálẹ́ àná lẹ́ni tí jáde. So lẹ́yìn ẹ̀ ẹnì kan ò jáde. Ó tàn sí wàá ṣe fàájì bíi lásán ni.
Bàbá.
Ẹ sà,
Ṣé wọn pé kò dáa kágbàlagbà máa parọ́?
irọ́, mi ò parọ́, kí ni fi rọ́ sí?
Bẹ́ẹ̀ ni. Kódà mi ò lẹ́yìn parọ́ o, àmọ́ ẹ̀ sòótọ́. Tẹ̀lé ń ṣe yìí ó máa yọ yín lẹ́sẹ̀ lẹ̀, ẹ fẹ́ sòótọ́ bẹ̀ fún mi. Ẹ̀yin ni security person tó wà ní charge bíbá ẹ̀. Ẹ dẹ̀ ń sọ fún mi pé ẹ rí nǹkan kan, ẹ mọ̀ nǹkan kan. Ah. Ẹ kò sí wàhálà. Nígbà tí reinforcement bá dé láàárọ̀ ọ̀la, orúkọ yín ni màá fi sílẹ̀ as principal suspect. Ṣé ẹlẹ́ẹ̀fẹ́ sóòótọ́ ni? Ẹ̀yin lẹ wà in charge bíbá ẹ̀ dẹ̀ lẹ́ẹ̀rí anything. Nǹkan wọlé, nǹkan jáde, ó pààyàn nínú ẹ̀ dẹ̀ rí nǹkan kan. Ẹ má worry.
Ọ̀gá, ọ̀gá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní sùúrù, ẹ ní sùúrù ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ má worry. Ṣé mo ẹ rò pé mò ń ṣeré bí ni? Kí ni kí ṣe ẹ yẹ sọ̀rọ̀, kí lẹ mọ̀?
Ìyìn mọ̀ nǹkan kan nípa akọ ẹnjìníà, kí mo fẹ́ sọ pé ń pè ẹnjìníà bí mẹ́tọ́ pọ́n fún mi mọ̀ nǹkan kan nípa akọ ẹnjìníà.
Lọ́dà.
Ọ̀gá ẹ má kọ́ ọ, ọ̀gá ẹ má kọ́ ẹ̀yìn mọ̀ nǹkan kan pa ikú ẹnjìníà, ẹ̀yìn mọ̀ nǹkan kan pé ẹ̀yìn mọ̀ nǹkan kan nípa ọ̀gá ní sùúrù.
Ẹ kí ni ẹ sọ̀rọ̀, ẹ má dì mí lọ́wọ́ mú, ẹ sọ̀rọ̀. Kí lẹ mọ̀? Ẹ mo ṣe gbọ́ nígbà tó máa.
Ṣe rí nǹkan ẹyọ kan tí mo lè mọ̀ tàbí tí mo lè sọ pé mo mọ̀ ní pé ẹ súnmọ́ bí, ẹ gbórí súnmọ́ bí, ẹ gbórí súnmọ́ bí. Ṣe rí ọ̀gá, àkíyèsí tí mo ṣe ni pé àwọn méjèèjì ojú tó fi wo ara wọn, ó máa ń fura lọ́wọ́ pé wọ́n mọ̀ nǹkan ẹ̀, wọ́n mọ̀ nǹkan kan nípa ẹ̀ pẹ̀lú ojú tá méjèèjì fi wo ara wọn tí mo rí wọn.
Ó dà, ẹ ṣé, ẹ lè máa lọ.
Ṣé o, àdúrà tẹ̀yìn náà gbà o. Dúpẹ́.
Next.
You. In few hours' time, I am going to have you sued for holding me hostage without an arrest warrant.
Honorable Dia.
Yes.
A good try.
Okay.
It might interest you to know, sir,
Mm-hmm.
that your arrest warrant had been signed for well up to 2 months now.
Oh.
Ara àwọn ìdí tí mo ṣe wà níbí báyìí, òun ni láti trail yín as a person.
So, in the beginning, òun sọ̀rọ̀ lórí murder, from there, suicide àti others péré, àbí? Àbí? A wà lẹ́nu ẹ̀, ó fẹ́ gbé mi gbóni, mo wà ní pẹ̀lú ẹ̀.
Ah, Honorable, ara àwọn ìdí tí mo fi wá síbí báyìí, òun ni láti ṣèwádìí láàárín àwọn iṣẹ́ ìdọ̀tí kan tó farasin mọ́ tó ṣeé ṣe wípé ó pa ẹ̀yin àti engineer pọ̀. Sherry, because it is the line of my profession, yeah? Instinct mi ò kí ń parọ́ fún mi. Ọkàn mi sọ fún mi pé murder case lélẹ̀, kò ń ṣe ọ̀rọ̀ wípé wọ́n commit suicide àbí wọ́n ní ailment.
Soríru yín, àmọ̀ yín, mo mọ̀ ọ̀rọ̀ orí yín, ẹ̀yin ọmọ tán fòṣì àti iṣẹ́ tọ́ tẹ̀tí ẹ̀ tán tọ́ yín re, àwọn tí Ọlọ́run gbà fún lè máa ń wá bó ṣe máa ṣubú. And let me tell you that your line of profession does not value assumption. It values solid evidence.
Well, no evidence is ever arrived at without some degree of assumptions. Well,
Okay.
For once, I choose to buy in your drift. We'll test if it's actually suicide.
Thank you.
But why should I give a dog when there is lab? What if tí ajá ìbá lọ kú ńkọ́? Lẹ́yìn ìgbà tí Kọ́lá ti insist pé òun ò ní mu ọtí tó fún ẹnjìníà, tẹ́lẹ̀ ti sọ wípé ká fún ajá mu ká fi wo ohun tó ń ṣẹlẹ̀.
Okay.
Ó ti over 25 minutes tá ti fún ajá yẹn mu. Ajá sì wà láyé, kò kú o.
Kò kú.
Till now.
So, poison kan ló pa wọ́n nìyẹn. It's neither suicide nor murder by poison. But still, a jẹ́ wípé ẹni tó pa wọ́n sì wà bí nìyẹn. I need you to get me Honorable Dia, Shubomi, Kofoworola, the waiter, and the manager. I need to speak to them at the hotel boardroom. But lock up the hall for me. Nobody goes in, nobody moves out. Yeah? Do that.
Èyí, èmi kò mọ̀ pé ẹnjìníà. Ah, gbogbo béèrè tẹ̀ ń bí mi, ó ti sú èmi báyìí o. Ẹ wò, èmi mẹni tó pa ẹnjìníà.
Oh.
Honorable Díyà òní kẹ́ ẹ bá wọn.
Honorable?
Bẹ́ẹ̀ ni.
Èmi ni ẹnjìníà wa fi ń ṣẹlẹ́yà lójú àwọn èèyàn. Imagine, ó ní kémi máa fọwọ́ nu bàtà 1960 tó wọ̀ yẹn. Imagine, tí ṣìgìdì bá fẹ́ tẹ́, àníkan gbóhùn lọ sódò lọ wẹ̀. Tí òbúkọ bá dẹ̀ ṣe tán tó máa ṣìwàwù, ìyá ẹ̀ ló máa máa gùn. Anyway, ìgbà díẹ̀ náà ló kù. Ìgbà díẹ̀ náà ló kù. Téèyàn bá fẹ́ ṣe ẹlẹ́yà, wérewère ló máa máa ṣe. Tó bá ṣe tán tó fẹ́ kú, tó fẹ́ lọ sọ́run, wérewère ló máa máa ṣe.
Ẹ gbà mí, irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo lẹ wá fi ń kọ́ mi lọ́rùn bí orun inú ọkọ̀? Ṣé mo pé kò síbi tí omi ò lè ta sí o tómi bá ń ru? Tí ọ̀rọ̀ bá dẹ̀ ń ru nínú yàn, nǹkan tó bá wù ló lè lu jáde lẹ́nu. Kò mí ní pé mo mí ní ẹ̀ náà. Èmi kò sọ gbà tínú bí mi ní mí ní ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Honorable. Honorable Dia. Ikọ̀ ń sọ tiyín ni lóòótọ́. Àmọ́ ṣé pẹ̀lú irú àbùkù tí ẹnjíníà fi kàn yín yẹn, ẹ̀yin odidi honorable ilẹ̀ yìí, kéèyàn dẹ̀ wò sùsùn kó wọ́ yín lẹ̀ báyẹn, àbẹ̀rù wípé mi ò mọ̀ ni.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó lu bàtà yìí. Bẹ̀rẹ̀ kó nu bàtà yìí. No, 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 no. Ọwọ́ ẹ̀ ni kó lò kó fi nu bàtà yìí. Use your hand. You can actually do better.
Kò rí bẹ́ẹ̀ o. Lóòótọ́ ni mo kọ̀wọ̀ sí.
Ṣó yìí ń sìn? Ṣùgbọ́n mi sì sọ pé mo fẹ́ take action. Mo ṣẹ̀ṣẹ̀ ń ronú ọ̀nà tí máa gbé gbà tí máa fi gbẹ̀san ni. Tẹ́ bá tún wá tìbí kan wò, èmi ni mo ṣáájú ẹ̀ kúrò ní bá ọ. Ṣé èmi tí mo kúrò ní bá yẹn ni màá sọ pé mo tún wá fẹ́ lọ pa nínú yàrá tí mi mọ̀ gbà tó wọnú yàrá ẹ̀ lọ sùn?
Honorable, ẹ wò, mo mọ̀ pé gún yín ò ní fẹ́ ṣíjú sílẹ̀ níta gbangba. Ó dìgbà tẹ́ bá dé gbalẹ̀. Ẹ wò, mo mọ ẹni tẹ́ ẹ rán.
Hold on, Joe. Who is that?
Kitchen department ní sà.
Come in. O sure pé o ti débẹ̀? O dẹ̀ make sure pé o leave any traces o. Make sure pé o leave ẹ o. Make sure o. Okay, good. All right. Well done, guys. Good job. Ìran àṣẹlẹ̀. Oh, sorry. Irú oúnjẹ wo lẹ́ni?
A ní rice, àmàlà pẹ̀lú noodles.
Oh, wow. Can I have something light?
Pípa tí kò fò pa ẹnjìníà tán, ọ̀dọ̀ mánéjà ló mórí lé o. Ká lè rò wípé bẹ́ẹ̀ ló wà nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Kí wá ní ẹ̀ tẹ̀ ń sọ? Ẹ ṣe fẹ́ máa deny ni? Ẹ ní ìdá ti deny. In fact, mo ti bẹ̀rẹ̀ sí ní mọ ibi tí kọ̀ǹkọ̀ inú odò ọ̀rọ̀ yìí ti ń dún wa. Ṣé bí ẹ̀yin méjèèjì nígbà tá a wà ní bá ẹ̀ ń fetí kura yín létí, tẹ̀ ń sọ̀rọ̀ síra yín létí.
Ẹ wò ń gbà ẹ sáà sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ fẹ́ sọ ní tẹ̀ ń sọ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní sùúrù. Manager! Manager! Ẹ jọ̀ọ́ ẹ wá, ẹ jọ̀ọ́ ẹ wá. Thank you. Ẹ jọ̀ọ́ ẹ bá mi mú honourable lọ sí ìkángun yẹn. Wọ́n máa sọ nǹkan tí àwọn méjèèjì jọ ń sọ, wọ́n máa sọ sí yín létí. Ẹ get? Now, èmi náà á gbọ́ lẹ́nu Miss Kofo, á gbọ́ sétí mi. Tí nǹkan tí ẹ̀yin méjèèjì jọ sọ tí ò bá tally, we have our prime suspect. Ó yá, manager. Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, ẹ wá. Ẹ máa gbé mi. Bring down your voice, please. Okay. All right. Manager, ẹ jọ̀ọ́, kí làwọn méjèèjì jọ sọ?
Honorable ní nǹkan táwọn sọ fún ni wípé kó bá wọn nínú rúùmù àwọn tó bá ti ṣe tán.
Màá ṣiṣẹ́ aṣẹ́wó dáràn wọn lọ́wọ́.
Ó tally actually.
Èmi ní suggestion kan.
Okay.
Wáyé tá a ṣe wo call log orí fóònù honorable, ìyẹn máa jẹ́ ká mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n bára wọn sọ̀rọ̀.
Well, it's a brilliant idea, but no, idea 19th century ni. Báwọn ṣe wà yìí, àwọn wọ́n mọ̀ ju wípé kí wọ́n fi irú call báyẹn sórí fóònù wọn lọ. Wọ́n á delete ẹ̀ náà. Moreover, tá a bá tiẹ̀ máa ascertain irú nǹkan báyẹn, network service provider la máa contact, of which a lè ṣe yẹn báyìí. Aha. So, but then, Miss Kofo, kí ló wá dé tó jẹ́ wípé ọ̀dọ̀ engineer ni ó gbà lọ, tó lọ sí ọ̀dọ̀ honorable?
Ah, ṣe àṣẹwó tí mo ṣe fẹ́ kó bá mi o. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹnjíníà náwó fún mi lálẹ́ àná. Wọ́n náwó, mo dẹ̀ láìpẹ́ ọkùnrin máa tọ́jú mi kó máa náwó fún mi. Owó wọn ló àtúrásì mi o. Tí mo fi gbà fún wọn nìyẹn o. Mi.
Wonderful. So ṣé ká wá sọ pé engineer ló mágùn lára ẹ̀ ni?
Mágùn bíi ti báwo, mágùn kí ẹ. Ẹ wò, ẹṣin mi ò lọ sódò débi tó máa gbó tó máa mú mi o. Èmi àti ẹnjíníà ní kókó papọ̀, ní kókó ṣe papọ̀. Ẹ wò, wọn tiẹ̀ wọn fọwọ́ kàn mí báyìí débi tó máa rí ìhòòhò mi o. Wọn bọ́ra kọ́ mi o, mi ìwọ́bẹ̀ o, mi débẹ̀. Wọn dọ́dọ̀ mi, á débẹ̀ o, wọn tiẹ̀ débẹ̀ rárá.
Ṣé ìlọ ti yá nìyẹn?
Orí àgbẹ̀ tó kó ọkọ́ dání, ó tún béèrè pé ṣóko ló ń lọ ni. Aláyé ìjọ fún mi kìíní ẹ̀jọ̀.
But but nísìnyí, ṣé àwọn tó wà mẹ́rin, ṣé wọ́n sì ní ìdánwò ni?
Down, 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 down. Wọn ò need. Jọ tí ọlọ́ ibo ló wọ́n fẹ́ fi post ẹ̀ sí. Ibo ló fẹ́ fi post ẹ̀ sí? Ah! Ṣé o mọ̀ pé mánéjà yẹn ṣe dé yìí?
Gbàgbé yẹn.
Tútù ni àdẹ̀ tí mo Olúwa tó máa gbé yọ, tó jẹ́ kí tètè lọ bá sáré lọ.
Ṣé o tẹ̀lé nípa ti mánéjà yẹn? A ní láti gbè súnmọ́. Tí mo dẹ̀ ṣe mánéjà yẹn, ó máa já sí gan ni.
You know what is so money, don't judge a book by its cover.
Oh yeah?
Ọmọ tí ATM machine bá jókòó báyìí, àní mọ̀ bóyá ó wà nínú ẹ̀ àbí kò sówó nínú ẹ̀ until tó bá insert ATM card ẹ̀.
That's true.
Bó ṣe wà yẹn, àti mọ̀ Olúwa tó máa gbé yọ. Irú wọn sìn bó ṣe wà yẹn sìn, for example, ẹni tí ò bá súnmọ́ ẹ ò lè mọ Olúwa tó lè gbé wá. Kò yẹ.
Kò fọ́, bàbá máa dáríjì ẹ̀ torí pé òun mọ ohun tó ń sọ ṣáàgbà.
Ó jẹ̀bi, ó ga.
But nípa tọ̀rọ̀ mánéjà yẹn, ó ṣe kókó o. Jẹ́ ká tètè sọ̀rọ̀ mánéjà yìí. Mo fẹ́ ká domi síwájú, ká lè rí ìlú gbé, àbí kí ló ní mo sọ?
Ẹjọ́ ta ló wá fẹ́ ṣe yẹn?
Ah, wọ́n orí ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé wáyé o, orí tí Táyé gbé wáyé yàtọ̀ sí ti Kẹ́hìndé.
Anyway, ìdíṣẹ́ ni láti mọ ni lọ́nà.
Ó dàbọ̀, mo má pè é.
Èmi kò fún lọ. Ó ṣàánú mi.
I trust you. Kófókófó, ọmọ mi tó ṣùọ̀.
Ṣó fẹ́ máa bá yín ṣàgídí ni? Ẹ waste ẹ dànù. In fact, tó bá fẹ́ bá yín ṣàgídí, òun àti family ẹ̀, gbogbo wọn papọ̀, ẹ waste wọn dànù. Mo fẹ́ gbọ́ ìròyìn ikú wọn láàárọ̀ ọ̀la.
Ṣé bí ọ̀dọ̀ mánéjà ni mo ń lọ? Wípé kí n lọ ṣe nǹkan tí Lọ́ládé ní ká jọ ṣe. To my own surprise, ìgbà tí máa débẹ̀, Lọ́ládé ni mo bá lọ́dọ̀ mánéjà. Ló bá tán o.
Anyway, can we all take a break now? Tó bá dẹ̀ máa fi di àárọ̀ ọ̀la, àwọn ọlọ́pàá wọ́n á wá continue pẹ̀lú investigation yìí, wọ́n á ṣe bó ṣe yẹ kán ṣe. I mean, mi mọ bí wọ́n ṣe rò bí o lè solve kínní within few hours. Kì í ṣe pé wà àtàwọn tíìmù lẹ́ ń ṣiṣẹ́. Ìwọ, you alone.
Well, Honorable, you are a suspect and you are also a part of my team.
Yeah?
Listen, everyone. This case is a must for me to solve before 7 a.m. Or else my job is on the line.
House what? Ṣé nítorí pé ẹ lè rí case yanjú under 24 hours ló ṣe le tó yìí?
No. Mo ti wà lẹ́nu investigation yìí báyìí. A ti máa lọ bí oṣù 5 sẹ́yìn.
Bíi ti báwo?
Ẹ ṣé. Bí gbogbo yín ṣe mọ̀ nínú ọ̀rọ̀ tí kò fò sọ wípé apààyàn ni engineer. Engineer ò mú dúró ní ìyẹn nìkan. He was a fraudster and a drug dealer of the highest order. Gallivanting around like a man of the people. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kó ikú àti oríṣiríṣi ìṣòro lára engineer. Gbogbo ọ̀nà tá a dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí agbófinró láti gbà láti fi mú un àtògùn àtàwọn èèyàn tọ́jọ́ ń ṣiṣẹ́. Àmọ́ ojú ẹ̀ dùnlẹ̀ dáadáa, ó mọ̀ ọ̀yàn gan ni. So ó ṣòro láti mú èèyàn báyẹn láì ní concrete evidence. And ohun tó tún wá wà ńbẹ̀ ni wípé ibikíbi tí òun àtàwọn èèyàn ẹ̀ tó bá ti pa àyàn àbí tó bá ti gbá àyàn, they leave no trace. So ó ṣòro fún wa láti mú bí mo ṣe sọ. Fún ìdí èyí la ṣe wù wípé ká gba bí drug láti mú.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ sí restroom?
Honorable Dia, you are going nowhere.
Why?
I put it to you, sir. Ẹ̀yin lẹ pa engineer.
Ah, wait a minute. Is that an assumption again or you have an evidence?
I have evidence.
You.
Please take a look. Àwọn pictures tẹ̀ ń rí yẹn ló prove wípé ẹ̀yin àti engineer ẹ jọ ń pàdé láti July títí da November ọdún tá a wà yìí.
Ẹ pàdé ní Jazz Square Hotel ní July 2nd. Ẹ tún pàdé ní Moral Motel ní July 30th. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń pàdé káàkiri nìyẹn lẹ́ẹ̀mejì lóṣù. Ẹ máa ń ríra ní every first and last Saturday of the month. Àbí bẹ́ẹ̀ kọ́? Now question mi ni wípé tí ẹ̀yin méjèèjì bá ń ríra, ẹ jọ̀ọ́, kí lẹ máa ń ṣe papọ̀? Kí lẹ jọ ń ṣe? Oh, well, mo gbàgbé láti sọ fún yín, honourable. Ẹ feel free o. Ẹ delete, ẹ delete ẹ. But sir, we saved it in many storage devices. Ó wà ní cloud, ó tún wà nínú àwọn computers. Ẹ delete. No, feel free, delete.
Tẹ̀gbọ́n ọlọ́pàá, Ọlọ́run ni mo fi bẹ̀ yìí. Èmi kọ́ ni mo pa ẹnjìníà o.
Oh.
Èmi kọ́ ni mo pa. Mi mọ̀ kọ́kọ́ pa kú ẹ̀.
Yọ̀dà, ẹ calm down, ẹ calm down.
Mo ti calm down. Èmi kọ́ ni mo pa ní sá.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Mo fẹ́ bi yín láwọn questions kan.
Down.
Àwọn ìbéèrè yẹn dẹ̀ máa save ass mi àti tiyín.
Ah, down, ah, down.
Ìdáhùn tí mo need ó simple gan.
Okay, sir.
Yes or no? Ẹ ti gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni, sir.
Good. Ẹ máa ń bá engineer gbé egbògi olóró láti country yìí lọ sí country tó bá wù wọ́n. Yes or no?
Yes.
And every first Saturday tẹ́ ẹ bá ń pàdé, cocaine tẹ́ ẹ fẹ́ gbé travel lẹ máa ń lọ gbà. Yes or no?
Yes. Ah.
Ah, hey, ayé le o.
Wonderful. And then every last Saturday of the month tí ẹ bá ń pàdé, owó iṣẹ́ tẹ́ ẹ fẹ́ bá wọn pín, òun ni ẹ máa ń torí ẹ̀ wá bá wọn, which is the reason tí ẹ fi wà bíbá ilé ni. Yes or no?
Yes, but.
No, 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 no. Ẹ má worry. Mo mọ̀ ní tẹ́ ẹ fẹ́ sọ. Ẹ fẹ́ ní owó tẹ́ ẹ bá gbà lọ́wọ́ wọn, ẹ ò kí ń ná, àbí? Motherless babies home, foundations lóríṣiríṣi, ibẹ̀ lẹ máa ń ná sí. Yes or no?
Yes.
Ẹ ó dáa. Àmọ́ ńgbà tẹ́ ẹ wá mọ̀ pé síbí yín òògùn, kí ló dé tẹ́ ẹ lọ ń bẹ́ṣù wọn jẹun? Ìgbà tẹ́ ẹ mọ̀ wípé ẹ lára òtútù, kí ló dé tẹ́ ẹ ń wọnú odò? Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè cope, kí ló dé tẹ́ ẹ ń bá wọn ṣiṣẹ́?
Ẹ wo, it all started nígbà tí mo fẹ́ contest for election.
Agbábíàkà, mo mọ̀ pé tó o bá ti rálá tó ní ẹ máa ń change. Okay. Ẹ òun náà máa ń bí ẹ máa fún ẹ ní update about ṣe mí sí tán. All right, thank you. My honourable.
Ẹ lẹ́sà, mi ò tí ì dé irú fún yẹn.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ríra ẹ̀ bí honourable torí pé o ti di honourable. I mean, you are so lucky. Èmi àti gbogbo àwọn ọ̀rẹ́ mi a ti decide láti sọ di honourable. I mean, gbogbo wa a ti panu pọ̀, a dẹ̀ ti rí àwọn party leaders yín wípé wọ́n la máa fún ní ticket.
Ẹ báwo lè fẹ́ ṣe?
Àwa kì í decide lórí ẹnu lásán. We decide with money. And when money is talking, ó mọ yẹn.
Nobody talks. Mo mọ̀ yẹn sir.
That exactly. All protocols have been suspended. So as a matter of fact, rírẹ as one, ó ti di honourable.
Yes, sir.
Torí pé a máa dúró tiẹ̀. I mean, àwa ò ń ṣe lẹ́nu, àwa ń fi owó sọ̀rọ̀ ni. A máa dúró tiẹ̀, ó dẹ̀ máa di honourable.
Gbogbo àwọn delegates ẹ̀ wá yanjú wọn.
Oh, forget delegate. Ta ló bá pẹ̀rin níwájú ọba apààyàn? I mean, we decide. Oh, the problem. Sori, gbogbo owó tó máa fi ṣe campaign ẹ̀.
Sir?
Campaign from the beginning to the end.
Àfọ̀ǹdẹ̀. A package ẹ in such a way that pé even at sight báyìí wà wá acceptable.
Ẹ ṣeun gan tí yóò ní bàjẹ́. Mo ti jìyà nínú pátì, àìmọye èèyàn tó bá mi nínú pátì, ẹlòmíì ti di senator, ẹlòmíì ti wà ní federal rep, ẹlòmíì ti gba commissioner. Ìgbà tẹ́mi ò lè ṣẹ̀dẹ̀ mọ̀ òṣèlú owó ní òṣèlú o, òṣèlú lówó, bẹ́ẹ̀ ni sà.
Sórí gbà tí wọ́n ti wá mà wá ẹ̀, gbogbo ibi tó wọ́n á yẹn, gbogbo àwọn tó rò pé wọ́n ju ẹ lọ, ẹ̀ wá bá wọn wá jù wọ́n lọ. I mean, ó ní problem bó ṣe wà yìí o, torí a ti gbọ̀rọ̀ ẹrù. Kinní kan ló ṣe bẹ́ẹ̀ ni pé mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀.
I go ahead, sir. Yes, sir.
Ṣé o mọ̀ pé gbogbo tọrọ kọ́bọ̀ tá a fẹ́ ná yìí ó dàbí ìgbà téèyàn bá ń ṣòwò ni. Ẹ̀rẹ̀ mọ̀ pé ibi téèyàn bá ń invest sí, dandan ni kó ṣe kí ni kó rí owó ẹ̀. A lè má gba èrè tó pọ̀ o, but at least wàá sì san owó tá a invest lé lórí. Then ètò dàbí ẹ̀ tó tún wà important sí àwa, ó ní pé kó o bá wa dá sí business wa. That's all.
Ẹ dúró, ṣé nǹkan tẹ́ fẹ́ tọrọ tẹ́lẹ̀ ń fàrè?
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé ẹ rí tẹ́mi bá dórí oyè, gbogbo ń tẹ̀ ń kalẹ̀ yìí ni mo mọ̀ máa dà sí.
Good.
Èmi kàn máa jẹ́ bíbí gan ẹ́ ní ẹ̀yin gangan lẹ lọ́fíìsì.
Ah, omi ìgbé wọn fi gan ọ̀rẹ́ àwọn ará lọ́fíìsì.
Ẹ̀yin lẹ lọ́fíìsì yìí.
Oh, great, great.
Ẹ ṣe sà.
Ẹni tó bá mọ wọ́wọ́ ẹ̀, ó ṣe kí ni, ó máa bá gbà jẹun.
Ẹ ṣe.
Sórí ó ti wọlé.
Inú mi ti ẹ̀ dùn.
Oníwà sọ́pọ́ọ̀tì business wa.
To any level tẹ́ bá fẹ́.
Wàá dẹ̀ tún san lóònù wa.
Ẹ sà, mi ìfẹ́ mọ iye tẹ́ náà, ẹ̀yin ni kẹ́ máa kọ́lẹ̀ tí n bá àní kí n ti débẹ̀ yẹn, mo kàn fẹ́ káwọn èèyàn rí i pé à ó ń ṣòṣèlú yìí o, ó rí nǹkan mú bọ̀. Èmi ẹ mọ̀ sọ́nà èmi ni díyà mo rún mú bọ̀. Ìyà tí mo ti ń jẹ́ ní òṣèlú, ẹ̀yin bá mi di. Ẹ tún wá jẹ́ kí n mọ̀ pé bí mo ṣe wá bá yín màá ró ohun mú bọ̀. Ṣé ẹ rí kẹ́mi kàn wà lọ́fíìsì ni, ẹ̀yin lè máa máa pàṣẹ. Ẹ̀yin lẹ lọ́fíìsì yìí, kí ló kàn mí? Èrè tí mò ń gbàdúrà fún òṣèlú, kí n kàn gbórúkọ yẹn lórí ni, orúkọ yẹn mi ni mo kọ́kọ́rọ́ ni, ó máa máa ṣílẹ̀kùn bò mí, ẹ̀yin máa pàṣẹ. Ọ́fíìsì yẹn ẹ̀yin lẹ ní business tẹ́ fẹ́ kí n bá yín dá sí, mò ń ṣèlérí fún yín, nǹkan tẹ́ bá ti pè mí sí àṣẹ́gun.
Òun ṣèlérí fún mi pé àwa la lọ́fíìsì yẹn.
Bẹ́ẹ̀ ni sà, nǹkan tẹ́ bá dẹ̀ ti béèrè àṣẹ ti gùn.
Ẹ tó bá rí bẹ́ẹ̀ ń gbà yẹn, ó ti di honourable nìyẹn.
Ẹ sà,
As a matter of fact, lọ ná mọ́tò tó bá wù ẹ́.
mo rò mú bọ̀, orúkọ ló ń rò mí yìí o.
Kò yẹn ò tán síbẹ̀ o. Sórí pẹ̀lú nǹkan tó sọ yìí, ọkàn mi ti balẹ̀ báyìí.
Ẹ sà,
Sórí tó bá ṣe ń lọ sàlẹ̀ yẹn, nìkan kó kóstà mẹ́rin fún ẹ. Bẹ́ẹ̀ni, wọ́n á lọ brand ẹ̀, wọ́n á gbórú ẹ̀ sí. And that's not enough o. Jeep kan tún wà tá a tún bò mọ́lẹ̀, màá ní kan gbé fún ẹ. Gbogbo owó tó máa ná pátápátápátá ni màá kó fún ẹ. Láti sìn lọ, ó ti di property mi.
Láti sin lọ sà.
Láti sìn lọ, mi mo ní ẹ, màá wá polish ẹ.
Ẹ sà, ṣe rí láti sin lọ, ọ́fíìsì tí mo máa wọ̀ yẹn ẹ̀yin lẹ ní.
That's all.
Ẹ rí bára tí mo di ọ̀nàrẹ́bù tó yẹ kí n máa jó kí n máa yọ̀, wọ́n ràn mí lọ́wọ́, mi ò mọ̀ pé ṣọ́ọ̀lọ̀ ni mo kó síra mi lọ́rùn. Sítì ni mo wà tí ẹni kó wá pè mí, àwọn èèyàn máa sọ mí lẹ́nu wọn ni mo ti.
Shut up! What the hell is wrong with you? Ṣé tó ń ṣe wọn lòfin dẹ́rù bàmí yẹn náà? Tí mi ò bá gbé ẹ débẹ̀ yẹn, ṣé o lè débẹ̀ yẹn ni? Tó, ṣé o tiẹ̀ mọ iye tí mo ná lé ẹ lórí náà? Òun pariwo sitting, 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 ò ṣíwọ́ lọ sit yẹn.
Ẹ sà,
Let me ask you this question. Ẹ mélòó ló lérò wípé wàá sit mbẹ́ yẹn tí wàá fi san gbèsè tó jẹ mí?
ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ ká ṣe sùúrù. Mo ti fún yín wọ even above 100 million, mo ń fún yín, mo dẹ̀ ń kọ́lẹ̀. The last 15 million tí mo fún yín, mo sọ fún yín o, mo ní loan ni mo fi páàkì ẹ̀ tó fi dé level yẹn o, kò sówó mọ́ o.
You are stupid. I mean, you are stupid.
Ó yẹ kó èyí ti pé náà.
You have the effrontery to stand in my presence and be blabbing like that. Ẹ jẹ́ ẹni tó bá gbọ́ tó sọ̀rọ̀ ní ìsìn wọn rò pé ó ti sanwó kan tó reasonable. Do you know how much you are owing me?
How much ó yẹ kó ti pé?
You are owing me 600 million naira and you pay 100 million naira and you are talking.
What? 600 what?
Yes, 600 million.
Pé mo fẹ́ lọ sí State House of Assembly.
So jọ gbogbo àwọn rice tó ń pín káàkiri yẹn, agbádá tó ń dàbò lẹ̀ yẹn, àtàwọn buses tí mo gbé fún ẹ, àtàwọn boys tó ń hélẹ̀, àtàwọn tó ń ná yẹn, do you think it's a joke? Ara nǹkan tá a máa sọ nìyẹn o. Tẹ bá nílò help, ẹ máa máa gbọ̀n, ẹ máa máa ṣe bí èèyàn gidi. And I told you that time, I told you specifically pé kò jẹ́ ká máa kọ sílẹ̀ bá máa ṣe náwó yẹn.
600.
Ó ní no, ó ní mi mo níjọba, kò ní ká kọ sílẹ̀. Mo wá sọ fún ẹ wípé o jẹ mí 600 million, òun claim pé o 100 million naira. Are you normal at all? Anyway, mi ìlẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Ọjà tó wà lọ́fíìsì yẹn ń kọ́.
Ó wà ń bẹ̀. Káríà tó ń lọ bó ṣe máa dé airport, wọ́n dẹ̀ ṣe máa gbẹ́ ẹrù látọ̀fíìsì mi tó máa tẹ̀lé, mo ti organize gbogbo yẹn, kò sí wàhálà.
Oh, story for the gods.
Kí ló ṣẹlẹ̀?
You are leading the troop tomorrow to Germany.
Kò lè possible sir, kò lè possible sir.
Wọn bí bàbá ẹ̀dá kò sọ fún mi kò lè possible.
Sir,
Wọn bí bàbá ẹ̀dá, I repeat, kò sọ fún mi kò possible.
ẹ Ẹ kò rí bẹ́ẹ̀ sà. Ṣe rí gọ́vnọ̀ ó ń lọ rí president lọ́la. Ara àwọn mẹ́rin tó dẹ̀ yàn láti house committee mi ṣé yẹn sì tó wà ní charge ní state.
Shut up! Ẹ gbọ́dọ̀ lẹ́nu ẹyẹ. I made you with my hand and I will bring you down. How dare you talk to me about governor? Ṣé ìrẹ́ ìṣòṣèlú rí ni? I picked you from the clay, mo polish ẹ, mo package ẹ, mo sọ ẹ dèèyàn, and you have the guts to stand in my presence and tell me pé governor kan. Are you okay? Get out of my office. I said, get out of my office.
It's okay, I will go tomorrow, sir.
Do you have a choice? A beggar like you don't have a choice. Get out! Nuisance.
Yeah. Aha. Exactly. So, the point here is, lọ́rọ̀ kan, ìdí nìyẹn tẹ́ ẹ fi pa engineer, àbí? Kó lè jẹ́ kẹ́ ẹ rí mú mi, àbí?
No. Yes. No. But ẹ jẹ́ kí n explain. Ẹ jẹ́ kí n explain. Ó wù mí kí n pa engineer kó kú pátápátá. In fact, kó má rẹrun ẹ̀.
Okay.
Níbi tí mo hate ẹ̀ dé. Ṣùgbọ́n àìmọye ìgbà ni mo ti gba agbanipa tí wọ́n ò rí pa. Ìyẹn ni mo fún wa wò pé kí ni mo lè fi san ẹ̀san gbèsè tó ń kà sí mi lọ́rùn yìí. Ó dá owó tó ń gbé wá kí n má gbà. Òun owó tó wà bẹ́ẹ̀ yẹn tó gbé wá lánàá mi ì gbà lọ́wọ́ ẹ̀. Ṣé wá rí bí mi ò ṣe gbà lọ́wọ́ ẹ̀ yìí? Òun yẹn ló mú un tó ní kí n máa bá òun fi ọwọ́ nu bàtà. Kí ni ẹ dùn mí? Ó lè jẹ́ mi lẹ́rìí tó ṣe ní kí n máa fọwọ́ nu bàtà fóun. Engineer tẹ́ẹ̀dẹ̀ ń wò yẹn, he can do and undo. Bó dẹ̀ wá wò pé hey, kí n bá máa yìí ṣe tó bá lọ já orúkọ family bàjẹ́, political career wọ́n mí. Èyí mo fún wa wò pé àbí kí n wá solution, ó ti sú mi, ẹgbàá mi, mi kọ́ mo pa o.
Okay. So, ṣé owó tá à ń sọ yìí ló wà nínú báàgì?
Bẹ́ẹ̀ òun ló wà bẹ́ẹ̀. 100 million ni ó máa ń wá ní dọ́là àbí euro àbí pounds, torí ànífẹ́ gbé Ghana must go káwọn ayé má lọ máa fẹ́ jùmọ̀. Bá a ṣe máa ń ṣe nìyẹn.
Okay. Okay, ṣí ṣí ṣí. Ẹ ṣí fúnra yín.
Bọ́dẹ́ dúró, owó ìrù wọ́n ti yọ ń bẹ̀.
Alright, ẹ gbà. Open it yourself.
Ẹ máa ṣì máa kà.
Ah, kò pé lóòótọ́. Ta ló wá lè mú nínú ẹ̀? Manager. Ṣe bẹ́yìn lẹ gbé wá? Ẹ sọ báwo ló ṣe jẹ́?
Ẹ Officer Nelson, irú insult wo lélẹ̀? Ṣé mo máa yọ́nú owó ni? Clayton sọ̀rọ̀ báyìí.
Kódà, ta wá ni witness yín báyìí?
Èmi ni. Mo mọ ẹni tó kówó náà. Kò fóni, òun àti Ṣùbọ́mi. Yes.
Irọ́ o, mímí mọ̀ wọ́ o.
Mo gbọ́ táwọn méjèèjì jọ ń fi ẹnà sọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ pín owó ẹnjìníà nínú hall. Àbí mo parọ́?
Ọlọ́mọdé ṣẹ́ra, ọlọ́mọdé 50-50. Ọlọ́mọdé 30, ọlọ́mọdé 70, 70 30, 30 70. Ọlọ́mọdé ṣẹ́ra, ọlọ́mọdé 50-50. Ọlọ́mọdé 70, ọlọ́mọdé 30, 70 30, 30 70 30. Ọlọ́mọdé ṣẹ́ra, 70 30. Jésù má jẹ́ ń dáràn. 70 30, 70 30.
So, kí wá ní ìtumọ̀ gbogbo nǹkan tó sọ yìí?
Wọ́n jọ ń sọ bó ṣe fẹ́ pín owó ni. Òun ní 70-30 ló ń fẹ́ torí pé òun ni master planner. Òun náà ní 50-50 torí kò fẹ́ gbà fún un. Ìdí tó ṣe ń parọ́ mọ́ nìyẹn pé òun ló pa ẹnjìníà. Àbí mo parọ́?
Oh, wow. Wonderful. Ẹ wo. So, wait, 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 excuse me. Wow.
Well, then that means both of you ẹ mọ̀ nípa ikú tó pa engineer yìí.
Mi ò pààyàn rí o.
Ó yẹ èyí tó kù dà, èyí tó kù lówó dà.
Màmá kú lé, mi ò pààyàn rí o. Mi ò.
Ẹ wo, ẹ kówó ìwà ṣẹ́rí, mo mọ ibi tá a ti ń gbà ó lọ́dọ̀ mọ́là, mo mọ bó ṣe rí, ẹ kówó ìwà.
Give me money! Give me money! Give me my money! Give me my money! My money! My money! My money! I killed him!
Hey!
Killed him!
Why did you kill him?
He duped me.
Èèyàn máa lè pa aláìṣẹ̀ràn.
I am one of his victims. Gbogbo iṣẹ́ tí mo fi ọjọ́ àárọ̀ mi ṣe pátá ló gbà lọ́wọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹsẹ̀ rinlẹ̀ kò ṣeé mú. I was in Dublin for many years. He collected all my money. Ìlú Èkó ni mo gbé tẹ́lẹ̀. Ìlú Èkó ni mo wà. Kó tó di pé mo wá síbí láti wá máa ṣiṣẹ́ ní bar. Mo tún wá rí. Ó tún fowó oppress mi.
Àlàyé ni màá jẹ kú. Àlàyé. Àwọn wèrè mi, wọ́n máa pera wọn ní alówó ńlé, àwọn olórí ibu, kò súwọ̀ fún wọn ni. Irú àwa báyìí, àgbówó rìn làwa. Ó jẹ́ wàrà wọn mi báyìí, aṣọ ó dò lọ́rùn wọn ní bí òṣì, ẹ̀gẹ́ ó gan ni, àmọ́ kò sí ń jì lápò, àwa lọ̀gá wọn. Wọn ò bí ìyá ẹ̀dá. Màá sọ kò tó yẹ kó sọ. Òun ò sì sọ pé òun lè nu bàtà òun ò bí dá. Ibi tí àwa lówó lọ́wọ́ dé, I can send president Iran. Yes, who is the president? Tambi. When money is talking, everybody keep quiet. Now, little out of what God has done for us, let's do it for humanity. Àmọ́ náwó máa jayé orí mi torí mi ò mọ èèyàn ọ̀la. Gbà sókè, fọ́n sílẹ̀, kó wálẹ̀, kó dúró sókè, kó wálẹ̀, kó wálẹ̀ o, kó dúró sókè o, kó wálẹ̀ o, kó dúró sókè o. Kò ní dá fún ẹni tí ò ní dá fún from January to December. Kó wálẹ̀ o, kó dúró sókè o, kó wálẹ̀ o, kó dúró sókè o, kó wálẹ̀ o, kó dúró sókè o.
Ẹ fi nà mí, ẹ̀yẹ́ máa wọ̀ ẹ ṣáà fi nà mí.
Ayé ọ̀tá mi ti bàjẹ́.
Owó rẹ̀ ẹ ṣe.
Ah, ọmọ rẹ̀.
Nígbà tí mo rí pé ọtí mo tí ọtí yó, mo ṣe tẹ̀lé lọ sínú rúbẹ̀.
Mr. Kọ́lá.
Eh? Mr. Kola, you are under arrest for the murder of Engineer Badero. You have the right to remain silent, as anything you say will be used against you in the court of law. Honorable Dia, you are under arrest for the crime of drug trafficking, abuse of public office, and conspiracy.
For what? Ah, mo sá fún dé o.
You have the right to remain silent, as whatever thing you say will be used against you in the court of law. Shubomi, Koforola, you are under arrest for the offense of stealing. You have the right to remain silent, as whatever thing you say will be used against you in the court of law.
Máa kówó yẹn lèmi tí ìnà kọ́bọ̀ nù ẹ̀, máa kó lé àtìmí bá mi.
Sir, wow, come around. On your knees, all of you. Straight. Can I have you here?
Ẹbí mi ò lẹ́wọ̀n rí o, ẹbí mi ò lọ sẹ́wọ̀n.
Keep quiet, please. Wait, behind you. Like, hey, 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 slow down. Down, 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 down. Down.
Go down. Go down. Come on.
Ayé le.
Hello, yeah. I'm still expecting the ambulance. Yeah, a hair service. Thank you very much. Yeah, I'm waiting.
Ewo 50, 70, oshi 30, àti 100. You don kill all of una. Crocodile tears ni ẹ o.
Àṣé èèyàn nìkà. Ìkà lèèyàn. Ojú wọn gún régé.
Àti kòròró yìí, àti kòròró yìí, àwọn kọ̀ọ̀kan wọn kọ́ ló lè. Ọlọ́rẹ́bù, ọlọ́rẹ́bù, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀wọ̀n lẹ́kùn sí, wọ́n rà sẹ́hàn ni. Ọlọ́pì. Ọwọ́ wèrè wo lọ bọ̀ kiri sí ṣé wọ́n láwọn fẹ́ lọ tọ̀ látànà o, wọn ò tí ì rí tọ̀tọ̀, wọn ò tí ì rí tọ̀ ní báyìí.
Ẹ gbádùn.
Mo fẹ́ wì, mo fẹ́ wì. Ó rèé o. Ọyọ̀ mọ́ mi. Ọyọ̀ mọ́ mi.
Hello, sir. Morning, sir. Yes, sir. Sir, case solved. I have apprehended them, sir. Thank you very much, sir. I really hope by now you will be magnanimous enough to sign my letter of recommendation, unlike the one for dismissal.
At this point, I have no choice.
Thank you very much, sir.
Congratulations. Well done.
Thank you, sir. Morning, sir. Yes, sir.
Tani, tani, ta ló ṣe? Tani, ta ló ṣe? Tani, tani, ta ló ṣe? Tani, ta ló ṣe? Who murder person? We no know. Who call ọlọ́pàá? We no know. Who swallow money? We no know. Who murder person? We no know. Who call ọlọ́pàá? We no know. Who swallow money? We no know. Apanimayọ̀dà lọmọ aráyé. Mo wọ̀ tún, mo wò sí, ta ló ṣe é? Mo wo wájú, mo wẹ̀yìn, mi ò rẹ́ni kankan, kankan.
Will you shut your mouth?
My first day at work.
Tani, tani, ta ló ṣe? Tani, ta ló ṣe? Tani, tani, ta ló ṣe? Tani, ta ló ṣe? Who murder person? We no know. Who call ọlọ́pàá? We no know. Who swallow money? We no know. Who murder person? We no know. Who call ọlọ́pàá? We no know. Who swallow money? We no know. Apanimayọ̀dà lọmọ aráyé. Mo wọ̀ tún, mo wò sí, ta ló ṣe é? Mo wo wájú, mo wẹ̀yìn, mi ò rẹ́ni kankan, kankan. Tani, tani, ta ló ṣe? Tani, ta ló ṣe? Tani, tani, ta ló ṣe? Tani, ta ló ṣe? Who murder person? We no know. Who call ọlọ́pàá? We no know. Who swallow money? We no know. Who murder person? We no know. Who call ọlọ́pàá? We no know. Who swallow money? We no know. Kò má sáṣegbé, kò má sáṣegbé. Ayé ò lọ